Ẹgbẹ́ ọmọ Yorùbá nílẹ̀ òkèèrè pè fún ìrẹ́pọ̀ àwọn ọmọ káàárọ̀-oòjíire. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń gbé nílùú òyìnbó tórúkọ wọn ń jẹ́ Think Yorùbá First ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aṣáájú ilẹ̀ Yorùbá láti túbọ̀ ṣiṣẹ́ fún ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ kí ìfẹ́ àwọn adúláwọ̀ lè tètè ní ìlọsíwájú àti ìdàgbàsókè. Ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ yìí níbi ayẹyẹ tí wọ́n fi sàmì àyájọ́ ọjọ́ tí ogun Kírìjí parí nílẹ̀ Yorùbá, táwọn ọmọ ogun káàkiri ilẹ̀ Yorùbá sì kọwọ́ bọ̀wé àlàáfíà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún 1886 ni ìtọwọ́bọ̀wé àdéhùn àlàáfíà yìí wáyé nílùú Ìmẹ̀sí Ilé láàrin àwọn ọmọ ogun Èkìtì parapọ̀, Ìbàdàn àtàwọn ẹ̀yà Yorùbá míì tí wọ́n ń kọjú ìjà síra wọn láti ọdún 1870. Nínú ọ̀rọ̀ ìṣíde tí Máyẹ̀ ìlú Ìbàdàn Olóyè Lẹ́kan Àlàbí sọ níbi ayẹyẹ ọ̀hún tó wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún yìí ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 3, tó ṣe rẹ́gí pẹ̀lú àsìkò yìí gan-an tí ètò ọ̀hún wáyé lọ́dún 1886 ní ilé ìtura Continental tó wà nílùú London. Ó ní odidi ọdún 16 làwọn baba ńlá wa fi kọjú ìjà síra wọn, tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí sì ṣòfò. Lẹ́yìn èyí làwọn òyìnbó amúnisìn ṣètò bí ogun yìí ṣe parí, táwọn aṣojú ẹ̀yà Yorùbá káàkiri tí wọ́n lọ́wọ́ nínú ogun yìí sì kọwọ́ bọ̀wé àdéhùn àlàáfíà nílùú Ìmẹ̀sí Ilé. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé àlàáfíà yìí, ǹjẹ́ ìrẹ́pọ̀, ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ tó pé jọba láàrin ilẹ̀ Yorùbá? Rárá, ogun ló tán, ọ̀tẹ̀ kò fi bẹ́ẹ̀ tán láàrin àwọn ọmọ Odùduwà. Èyí sì mú ìfàsẹ́yìn bá ìdàgbàsókè tó yẹ kó bá ìran wa. Èdè wa ń parun, bẹ́ẹ̀ ni àwọn àṣà tá a jogún bá tó yẹ kó mú ìgbéga bá wa di ohun ìgbàgbé. Ṣùgbọ́n ní báyìí, àsìkò ti tó tí ìran ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ láti rí i pé ìrẹ́pọ̀, ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ tòótọ́ bẹ̀rẹ̀ kí ògo ìràwọ̀ ìran Yorùbá lè bẹ̀rẹ̀ sí í tàn káàkiri àgbáyé bó ṣe yẹ.
Lónìí ní ìlú London láti ṣe ayẹyẹ 307 tí wọ́n ṣe buwọ́lùwé ìfòpin sí ogun Kírìjí láàrin àwọn èèyàn Yorùbá. Àwọn ẹgbẹ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá kan, Think Yorùbá First àti Yorùbá Foundation, wọ́n ṣètò àgbékalẹ̀ àti ṣèrántí ètò pàtàkì náà láti fi ìmọrírì ogun Kírìjí ní ilẹ̀ Yorùbá hàn àti láti tibẹ̀ mú ètò ìdàgbàsókè àṣà, ìṣe àti èdè Yorùbá ní ọ̀kúnkúndùn sí. Ní ìkàlẹ̀, a ní Olúgbọ́n ti ilẹ̀ Ìgbọ́n àti ẹ̀kẹfà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Olóyè Lékan Àlàbí. Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí wọ́n ní láti sọ níbi ayẹyẹ pàtàkì tí wọ́n ṣe ní ìlú London náà. Lẹ́sà Olóyè ẹ̀kẹfà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Lékan Àlàbí, ètò pàtàkì tí ẹ wá ṣe ní London lénìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa là á lóye sà.
Mo ṣe mú kí ẹ nítorí nǹkan tó ń pè ní àkọọ́lẹ̀ record, Máyẹ̀ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni mí lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣètò yìí.
Ẹ ṣeun fún ìtọ́nisọ́nà. Mo fẹ́ kí ẹ sọ ní ṣókí láti lè gbéra láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú àwọn aṣáájú ilẹ̀ Yorùbá láti lọ́wọ́ kópa nínú ètò yìí. Ó ní láti jẹ́ ohun tí ó tó nípọn ní àyà yín. Ẹ bá wa sọ kí ni ohun pàtó tí a fẹ́ fi sọrí ètò tèní sà.
Ní ọdún 87 sẹ́yìn, 187.
307 ni sà, tá a bá kà ní òǹkà Yorùbá, 307, bẹ́ẹ̀ ni.
Tóyìnbó ń pè ní 137
37 years.
Ní àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n ń ṣàkóso ibi tó ń jẹ́ Western Region ní ìgbà yẹn, wọ́n sọ fún àwọn tó ń ja ogun Kírìjì wípé wọ́n ṣíwọ́ ogun, ó tó gẹ́.
Àwọn wo náà bá sọ? Wọ́n bá olórí ogun Ìbàdàn Army, olórí ogun Èkìtì parapọ̀ àti balógun olórí ogun àwọn Ẹ̀gbá àti Ìjẹ̀bú pé wọ́n ṣíwọ́, wọ́n dá ọwọ́ ogun dúró. Ìmẹ̀sí Ilé náà ti ṣe, ṣùgbọ́n nǹkan tó òyìnbó ń pè ní cannon gun tó máa ń dún gbùm gbùm náà fi pè ní Kíríjì war. Kò ń ṣe Kíríjì, ṣùgbọ́n Ìmẹ̀sí Ilé wọ́n ti ṣíwọ́ ogun yẹn. Ogun yẹn dẹ̀ ni wọ́n jà láti 1770 dé 1886, ọdún 16, 16 years, òun làwọn tún ṣe.
Bákan náà ni akọ̀wé àgbà fẹ́gbẹ́ Think Yorùbá First, Dókítà Bukola Adéníjì, rawọ́ ẹ̀bẹ̀ sáwọn gómìnà ilẹ̀ Yorùbá láti ya ọjọ́ kan sọ́tọ̀ láti máa sàmì ayẹyẹ náà lọ́dọọdún, tó sì tún ṣèlérí àtìlẹ́yìn ẹgbẹ́ náà àtàwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti ran ìjọba lọ́wọ́ pẹ̀lú oríṣiríṣi ètò. Níbi ayẹyẹ yìí láti rí Olúgbọ́n ti Ilé Ìgbọ́n nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Olúṣọlá Àlàó, olórí àwọn ẹgbẹ́ Yorùbá Kọ̀yà, Olóyè Ọ̀túnba Adédèjì Òṣìbọ́gun, àti Olóyè Òtúbù tó ṣe aṣojú ìran àwọn jagunjagun tilẹ̀ Ìjẹ̀bú. Lẹ́yìn ètò yìí, nírọ̀lẹ́ Sátidé yìí kan náà làwọn ẹgbẹ́ tí wọ́n ṣagbátẹrù ètò yìí tún ṣàgbékalẹ̀ ayẹyẹ àyájọ́ àwọn ọmọ Yorùbá nílùú London ládùúgbò Dagenham ní London, níbi tí ètò lóríṣiríṣi ti tún wáyé bíi ijó jíjó, ìlù lílù àti ewì kíké tó gbilẹ̀, tí wọ́n sì tún fi oúnjẹ Yorùbá lọ́lọ́kan-ò-jọ̀kan ṣe àwọn èèyàn lálejò. Ọ̀gbẹ́ni Ìyàndá látorílẹ̀‐èdè United Kingdom ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Television Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.